Ẹ̀sìn wa sọ fún wa pé qati'ur rahim la yadkhulul janna. Gbogbo ẹni tí ń bá ti ń jákun ẹbí, tí ń bẹbí jẹ́, kò sọ́nà tí ó gbìgbà tí ó fi wà lìjánà lọ. Ẹ wá rí i, nítorí pé ọ̀rọ̀ ẹbí wa ni. Ẹ̀kọ́ tí mi kọ́ ò sọ fún mi kí n máa sọ̀rọ̀ ẹbí ní gbangba. Tó bá jẹ́ ọ̀rọ̀ ẹbí, a máa sọ nù lé, torí pé kò sí tàn kan tẹ́nìkan lè pa fún yín ní ìsìn, kò sí òmọ̀ tẹ́ fi mọ òdodo, kò sómọ̀ tẹ́ fi mọ̀rọ̀. Lẹ́ẹ̀kẹta, òun ni wípé ṣe rí gbogbo ẹni tí ó bá ń tẹ̀lé event yìí látìgbà tó ti bẹ̀rẹ̀ títí dì sí, deliberately, èmi ò sọ̀rọ̀ family wa kan rí deliberately. Ẹ ní gbọ́ nínú gbogbo ọ̀rọ̀ mi kí wọ́n á máa sọ̀rọ̀ ẹbí wa, bóyá mo wá ń bú baálé àbí mo ń sọ̀rọ̀ sí mọ́gàjì ilé àbí, ẹ ní gbọ́. Kí sì ló fà á? Torí pé mo mọ̀ pé family yẹn ló produce mi, èmi ò sì ní bà ẹbí yẹn jẹ́. Èmi wá ní torí pé ẹnìkan ń bà á jẹ́ kémi náà jọ ìwọ̀n tí wọ́n gbé wá ní call wọlé láti Ògbómọ̀ṣọ́ pé yìí máa ń mú àná o, bàbá wa Alámọ̀lẹ́kí Àṣàfàrà jáde láyé. Mo sì ṣàdúrà kọ́lọ́wọ́n bá wa kẹ́ wọn. Mo receive yẹn tán, kò pẹ́, call mi tún wọlé pé wọ́n nílé ilé wa ní ìmáàmù kan o, ilé wa ní ìmáàmù kan tó Ọlọ́run sí Ọlọ́run bá wa yàn. Ó di call mélòó lọ́jọ́ yẹn gangan ni o? Call ẹlẹ́kẹ̀ẹ́ta tó ẹ̀yìn, ìwọ náà máa bọ̀ ńlé o, à ń wò pé bóyá wọ́n ní ó jẹ ìmáàmù o. Ó dáa, bí mi ẹ̀ bá aṣọ ọmọ ilé, ṣé wọ́n á pè mí ni lọ́jọ́ kan? Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ òní, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Lọ́jọ́ kan mi ì sì wá. Nígbà òdìjọ́ kejì, wọ́n tún pè mí, wọ́n ní kódà wọ́n ti sọ pé wọ́n ti fi sílé wa o. Wọ́n ṣe bí ẹ pé mi ò gbọ́. Nígbà ó yá, mo sọ fún wọn pé ẹ má pè mí mọ́, mo láàyè l'Abẹ́òkúta, mo sì ń ṣiṣẹ́, mo dẹ̀ ní mo ní prospect lórí iṣẹ́ yìí, torí pé pẹ̀lú ọjọ́ orí mi mo ti dọ̀gá, ẹ jẹ́ máa báṣẹ́ yìí lọ. Wọ́n wá sọ ńgbà náà pé wọ́n ní gbogbo ìlú sọ pé ẹni tí ó bá jẹ lèmọ́mù ní ìsinyìí Ológbòmọ̀ṣọ́, ó gbọ́dọ̀ ní first degree at least. Àwọn ò sì fẹ́ kó yẹ yìí bọ́ nílé wa. Nígbà tí pressure pọ̀, tẹ́ ẹ bá lọ wo útúbà mi tí mo ṣe ní October ní Abẹ́òkúta, October 2021, nígbà tí bàbá àná jáde láyé, torí pé jọ Wednesday ni wọ́n sin wọn, Friday mo ṣàdúrà fún bàbá lórí mímbàrún, mo sì ṣàdúrà kọ́lọ́ ń tòlú. Ṣéjọ́ náà lọ́hùn, ṣé mi mọ̀ pé wọ́n sọ pé èmi ni ìmáàmù kan? Ọkàn ṣàdúrà tèmi àti lọ. Àwa wà bẹ́ẹ̀. Nígbà pressure pọ̀, mo wá wálé. Nínú ilé ṣáà pìtàn fúnra wa ni asọ̀tàn nínú ilé asọ̀tàn. Nígbà tá a pìtàn tán, tọrọ yẹra wọn tán ni wọ́n tó ṣe interview fún mi nínú ilé kí n tó di imam. Àwọn tá a jọ contest tọ́lọ́hún ò ní ó já mọ́ lọ́wọ́, wọ́n bínú, wọ́n ní wọ́n ṣèrú fáwọn. Ìlú set up independent panel láti ṣe interview fún wa. Inú Central Mosque ni wọ́n ti ṣe, nínú mọ́sálásí ńlá lọ́dọ̀ àwọn ọkùnrin bẹ̀ yẹn. Ibẹ̀ ni gbogbo wa ti jókòó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí wà ní social media. Èyí tí wọ́n kọ́ béèrè ńjọ́ náà táwọn panel tó bẹ̀rẹ̀ interview, ṣọmọ ilé yín làwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ọlọ́mọ ilé wa ni wọ́n. Èyíkéyìí tó wù kó yìí má jìnnú wọn, ṣé yóò tẹ́ lọ́rùn? Wọ́n ní yóò tẹ́ wọn lọ́rùn. Ìbéèrè tó kọ́ béèrè ńjọ́ náà nìyẹn. Ṣé bí gbogbo wọn wà ń bẹ̀ ńjọ́ náà lọ́hùn nígbà tó mọ̀ pé mi ìṣọmọlé alára kí wọn ò wí sí. Àti ilé ló sì present wa. Ṣe mọ tó fọ́n ní alájà lọ́jọ́ yẹn? Èmi ò ní information pé a fẹ́ gba wọ́n fẹ́ gba owó lọ́wọ́ wa, owó fọ́ọ̀mù. Èmi ò ní information. Àṣelé ní information, èmi ò mọ̀. Àwa débẹ̀, wọ́n ní ká tó bẹ̀rẹ̀, a máa san 20,000 naira. Àwọn family mi, èmi wá tọ́ bà pé èmi ò mọ́ra pàṣánwó lọ́wọ́. Àwọn family ní kí n má worry. Family ló san ₦20,000 ńjọ́ náà lọ́wọ́. Gbangba wọn ti san, kì í ṣe pé kọ̀rọ̀.
Kọ̀kọ̀kọ́ àwọn méjì tó kù, àwọn ní information pa afẹ́ gba fọ́ọ̀mù, èmi ò ní. Àwọn tọwọ́ bàpò, wọ́n san 20,000 naira tiwọn.
Ẹ̀yin ò mọ̀ pé ẹ gba fọ́ọ̀mù.
Èmi ọmọ tí mo fi débí. Family ló san ₦20,000 tèmi. Àwọn méjì tó kù tá a jọ contest, fúnra wọn ni wọ́n tọwọ́ bàpò tí wọ́n sanwó tiwọn. So ṣé àìrí nǹkan ṣe kan lábẹ́òkúta ló gbé mi débi ni orí bẹ́ẹ̀? Ṣùgbọ́n mi ì ní sọ̀rọ̀ family wa kan láì dáa. Ẹ̀yin náà.